Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Gómìnà Adeleke gbé ìgbìmọ̀ kalẹ̀ fún pínpín ìrẹsì ọdún lọ́ṣùn. Ọwọ́ ọlọ́pàá tẹ afurasí obìnrin ajínigbé kan. Òṣìṣẹ́ Oyètọ́lá tó bá fẹ́ gba ẹ̀tọ́ rẹ̀ kó kọ́kọ́ dá gbogbo ọkọ̀ àti dúkìá ìjọba padà, Adeleke. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ fún pínpín ìrẹsì ọdún fún àwọn èèyàn ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Rasheed Ọláwálé gbé síta, ètò pínpín ìrẹsì náà kò ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tàbí ìlú tàbí ohunkóhun. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní 40 àpò ìrẹsì tí iye ọ̀kọ̀ọ̀kan rẹ̀ jẹ́ 32 ni wọn yóò pín fún wọ́ọ̀dù kọ̀ọ̀kan. Pẹ̀lú àgbékalẹ̀ ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tó kọjá, wọ́ọ̀dù 332 ló wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí túmọ̀ sí pé 13,260 àpò ìrẹsì ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ́ pín. Àtẹ̀jáde náà kò sọ ìgbà tí pínpín ìrẹsì náà yóò bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ náà. Àwọn méje ni yóò wà nínú ìgbìmọ̀ náà: àwọn ìgbìmọ̀ àwọn ìmáàmù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ ẹgbẹ́ Ọmọlẹ́yìn Kristi CAN, ọmọ ẹgbẹ́ ẹlẹ́sìn àbáláyé kan, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan, ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan, òṣìṣẹ́-fẹ̀yìntì kan àti aṣojú àwọn obìnrin kan. Arábìnrin kan ẹni ọdún 17, Mariam Ayila, ti wà ní àhámọ́ ọlọ́pàá fẹ̀sùn wípé ó jí ọmọ ọdún 13 Sophia Yusau gbé. Àtẹ̀jáde kan tí agbẹnusọ ọlọ́pàá Ògùn Abímbọ́lá Oyèyẹmí fi léde ní Ọjọ́rú ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2022 ló fi ìdí rẹ̀ múlẹ̀. Oyèyẹmí ní ọjọ́ Ìṣẹ́gun ogúnjọ́ oṣù kejìlá ní ọwọ́ tẹ ọmọbìnrin náà lẹ́yìn tí Ismaila Yusau tó jẹ́ bàbá Sophia tí Mariam jí gbé lọ fi ẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá tó wà ní Àgbárá, ìpínlẹ̀ Ògùn. Agbẹnusọ ọlọ́pàá ṣàlàyé pé Ismaila ní òun rán ọmọ òun Sophia lọ sí ọjà Àgbárá láti lọ ra nǹkan wá fún òun ní nǹkan bíi aago 11 òwúrọ̀. Ó ní kò pẹ́ ní Ismaila gba ìpè láti ọ̀dọ̀ ẹnìkan wípé àwọn ti jí ọmọ rẹ̀ gbé àti pé tí kò bá san 250,000 náírà fún àwọn, kò ní rí ọmọ rẹ̀ láàyè. Oyèyẹmí fi kún pé bí ọ̀gá ọlọ́pàá Àgbárá ṣe gbọ́ ìṣẹ̀lẹ̀ náà ló dá àwọn ọlọ́pàá sí ìgboro láti ṣàwárí ọmọ náà kí wọ́n sì fi ojú àwọn ajínigbé tó wà níbi ìdí ìjínigbé náà winá òfin. Ó tẹ̀síwájú pé ìwádìí àwọn ọlọ́pàá ló ṣe okùnfà bí wọ́n ṣe ṣàwárí afurasí náà ní agbègbè Atan Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn bákan náà tí wọ́n sì rí ọmọ náà gbà kalẹ̀ láì fi ara pa. Ìwádìí wa tún ṣe àfihàn pé afurasí yìí ti ṣáájú jí ọmọbìnrin kan gbé ní agbègbè Ìtẹ̀lé Ọ̀tà ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2022 bákan náà. Àwọn ẹbí ọmọ náà ní láti san owó fún Mariam kí wọ́n tó rí ọmọ wọn gbà padà lọ́wọ́ rẹ̀. Oyèyẹmí ní kọmíṣánná ọlọ́pàá Ògùn Lánrè Bánkọ́lé ti ní kí ẹ̀ka tó ń ṣe ìwádìí ìjínigbé ní ẹ̀ka ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ náà ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti fún ìpè sí gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ lábẹ́ ìjọba àná pé kí wọ́n dá gbogbo ọkọ̀ àti dúkìá tó jẹ́ ti ìjọba tó wà ní ìkáwọ́ wọn padà kí wọ́n tó lè gba ẹ̀tọ́ wọn kankan. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ gómìnà Adémọ́lá Adélékè fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn, Mallam Ọláwálé Rasheed sọ pé àwọn tó bá ìjọba Adégbóyèga Oyètọ́lá ṣiṣẹ́ kó àwọn ọkọ̀ àti àwọn dúkìá míì lọ fún lílò tara wọn, èyí tó lòdì sí òfin ìjọba ìpínlẹ̀ náà. Rasheed sọ nínú àtẹ̀jáde náà pé àwọn òṣìṣẹ́ yìí kò kàn kúrò ní ọ́fíìsì pẹ̀lú ọkọ̀ iṣẹ́ tí wọ́n ń lò nìkan, wọ́n tún kó àwọn ọkọ̀ iléeṣẹ́ gangan àtàwọn nǹkan míì, èyí tó lòdì sí òfin. Bó tilẹ̀ jẹ́ pé lára àwọn òṣìṣẹ́ gómìnà tó lọ ti sọ pé Oyètọ́lá ló fún àwọn ní àṣẹ láti máa lo àwọn ọkọ̀ ọ̀hún, agbẹnusọ fún gómìnà Adémọ́lá Adélékè ní kò sí òfin tó fààyè gba èyí fún gómìnà àná kó gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ó ní àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun náà mọ̀ nípa ìkọlù tí wọ́n ṣe sí ilé ìjọba tó wà ní Ọ̀ṣun àti èyí tó wà ní Àbújá tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn akọ̀ròyìn, agbẹnusọ gómìnà àná Gbóyèga Oyètọ́lá ìyẹn Ismail Omipidan jẹ́ kí ó di mímọ̀ pé irọ́ ni àwọn ìjọba Adeleke ń pa. Ó ní kí àwọn èèyàn lọ wo gbogbo ibi tí ìjọba PDP ń fẹ̀sùn kan àwọn sí yìí láti fojú ajé kò nísọ̀ fúnra wọn, torí ó dá òun lójú pé ọ̀gá òun kì í ṣe oníwàhálà ènìyàn. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gómìnà Adeleke gbé ìgbìmọ̀ kalẹ̀ fún pínpín ìrẹsì ọdún lọ́ṣùn. Ọwọ́ ọlọ́pàá tẹ afurasí obìnrin ajínigbé kan. Òṣìṣẹ́ Oyètọ́lá tó bá fẹ́ gba ẹ̀tọ́ rẹ̀ kó kọ́kọ́ dá gbogbo ọkọ̀ àti dúkìá ìjọba padà, Adeleke. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.